Still on Brother Ibrahim. Ibrahim Chatta majorly is one of those actors. Let me say Brother Ibrahim is an actor in the industry with a very unique niche.
Ok, Ibrahim, tí ó bá yẹ pé owó iṣẹ́ kan wà tí ò fẹ́ gbà, tó wò pé àwọn yẹn kéré, ó máa rí dínkù òun, tẹ́nìkan bá sọ létí ẹ̀ ń bẹ̀ yẹn pé, "Ah, mo dẹ̀ wá nídìí nǹkan báyìí báyìí ni 220, jẹ́ ká gba owó yẹn láti lè fi settle ẹni yẹn."
Kò kéde pọ́n fẹ́ gba owó yẹn kan
Kò gbowó yẹn sápò, kò ń ṣe pé èèyàn ti róúnjẹ jẹ náà o. Àwa ẹ̀ṣẹ̀ lọ ṣiṣẹ́ yẹn fẹ́ni yẹn ní tí ò sówó ń bẹ̀. So torí pé ó kàn gbọ́ pé ẹni yẹn ń feel bad, àwa gba owó yẹn, á fi settle ẹ̀. Tí ò bá wá rówó yẹn gbà, á máa wá wábi tó ti fẹ́ yáwó Fún ẹni yẹn.
fún ẹni yẹn. Who does that?
Òun ló ń does that. I'm telling you why tí mo sọ pé Ibrahim kì í ṣe actor. Àwọn ẹ̀ máa ń bìlẹ̀ pé Ibrahim máa act, Ibrahim máa act níbo? Ibrahim gangan l'acting.
Oh, Ibrahim Chatta gangan ni acting táwọn èèyàn
tí gbogbo wa wá act. Àgbákò èèyàn ni, kò ń ṣèèyàn lásán.
Ní Ibrahim Chatta.
Ẹ mẹ́ta ni àwa táwa ní industry: actor, acting, actors. Actors làwọn tó kù. Ibrahim ní acting, èmi l'actor.
Kí wàá lè mi?
Lára àwọn actors. Mo wá sọ fẹ́ mi sí pé mo fẹ́ ṣe birthday. Wọ́n wá ní ẹ níjọ́ wo? Mo wá sọjọ́ fún wọn ní, "Ah, àwọn máa wà ń bẹ̀." God so good, wọ́n ní láti travel pẹ̀lú àwọn artist wa kọ̀ọ̀kan jọ náà. Àwa wò pé báwo la ẹ fẹ́ ṣe birthday, àwọn kan ní ẹ kí n tó dẹ́ ṣe, mo ní mo lè ṣe Fún ara mi.
Fúnra ara ẹ. O tó tán.
Ó ń ṣe ti gbéraga tí wípé ẹni náà tó ń fèsì pọ̀. Dẹ́ni mi ti mú date mi, ẹni yóò sí lé ó kèké wá dúró. Ìwọ náà gbé níbi tó bá ti ṣe kinní kan, ìwọ náà má dúró de pé kán wá ṣe kinní kan fún ẹ, tán bá ṣe plus ni. Mo wá ṣe Birthday yẹn, MC wa dán wa gbọ́ pé, ah, ee, wọ́n lọ ṣe birthday.
Birthday.
Mo ní bẹ́ẹ̀ ni sà. Ah, àwọn ilẹ̀ làwọn ní, wọ́n ní kí ni káwọn fún mi fún birthday gift? Mo ní gbogbo ohun tí agbára bá ti ká náà. Bá ní pé fóònù mò ń lò, even mo tiẹ̀ ti ń lọ gan, mo ti ń wọnú ilé lọ. It was ọmọ Báńkẹ́ àtàkùn ọláyà náà pè mí pé wọ́n ń pè mí. Nígbà tí mo wá débẹ̀, wọ́n á ní fóònù mò ń lò. Mo ní, ah, iPhone 7X Plus Pro Max ni o.
iPhone, má dárúkọ ẹ lórí.
Wọ́n wá rẹ́rìn níjọ́ náà, wọ́n wá tọ́ bọ́ọ̀lù fún pé fóònù tọ́wọ́ àwọn bá ti bá ní o. Aláyẹ̀ tọ̀ ó kó wọn kọ́ lọ́hùn pẹ̀lú bínú wọn ṣe rí àtàrí àwọn àtọ́lọ́hùn. Wọ́n ti wá tọ́ bọ́nú mọ́tò báyìí, wọ́n kàn yọ páálí jáde ní. Nígbà tí iPhone ó bọ́ sí mi lọ́wọ́, iPhone 13 Pro Max. Àṣé Pro Max tí mo fi sí 7, àṣé mi ó padà ní Pro Max original. Orúkọ mi ni Ọlámilékan Àyìnlá, tí gbogbo ayé mọ̀ sí 220, and mo jẹ́ ọmọ bàbá mi. Bàbá mi àti ìyá mi ló bí mi. Àáfàá ni bàbá mi, ẹlẹ́hà ni ìyá mi. But bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, actor ni mí tí mo máa ń ṣeré orí ìtàgé.
Bó ṣe sọ ẹlẹ́yà ni mummy mi, that brings me to that first question. You see, there is this narrative about your mom as ẹlẹ́hà. Àwọn èèyàn máa ń sọ oríṣiríṣi. I see a lot of comments and all of that. Kí ni ó ń fa gbogbo gbọ́n mi sí omi òtó lórí ọ̀rọ̀ mummy ẹlẹ́hà and all of that? Ẹ fún wa ní insight.
Kò ń ṣe gbogbo èèyàn náà lọ́lọ́run fún ní làákàyè. Yeah. Ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ wa máa ń bẹ lọ́run pé, ah, Ọlọ́run má jẹ́ n kú lágàn, jẹ́ kí n bímọ. A kì í fi clause nǹkan kan sí pé má jẹ́ kí n dópò nù lọ́mọ. And inú Al-Qur'an, let me say ọ̀rọ̀ Ọlọ́run. Ẹni Ọlọ́run ò bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀ ju àwọn tó bá ní làákàyè lọ.
Ọlọ́run ò bẹ́ẹ̀ nìkankan sọ̀rọ̀ àfàwọn tó bá ní làákàyè.
Ẹ tó lẹ́kọ̀ọ́ ó lò làlàbà. You see, ìyá mi jẹ́lẹ̀ ò sọ pé kí n hide ẹ̀. Tó bá gbìyànjú àti hide àwọn tó bí ọ, Ọlọ́run fi wọn náà pamọ́. Kò wá pọn dandan kọ́ Ọlọ́run fi ọ́ pamọ́ lójú ọmọ nìkan, Ọlọ́run fi ọ́ pamọ́ nínú ayé náà. Tọ́lọ́run bá gbàdánwò kan lé lọ́wọ́, bóyá ó dá lẹ́sẹ̀, bóyá ó dá ó ń sin egbò àdá àjìnà tó wà níbi kan, Ọlọ́run fi pamọ́ náà ni. Ẹlòmíràn ní àmọ́ rísì tọ́lọ́run fi pamọ́, tó bá ṣe wèrè yẹn kú ńkọ́? Sọlọ́run fi pamọ́ sínú sàárè náà ni ó dẹ̀mí ẹ̀ légbodò tó wá ráyé lò. Àbí kí láǹfààní bàbá tó lo 70 years láyé tí ò rí nǹkan rẹ̀ jẹ, àtajá tó lo 2 months tó yẹ kó gbádùn lé olówó ni? Àyàwó àánú náà tí kùn làwa kàn jẹ, ẹranko jọ ni wá, wild animal. But ẹlẹ́hàá ni ìyá mi. Àwọn kan máa wá complain pé why tó ṣe máa post ẹ̀, àwọn kan máa ń pè ní egun, torí wípé níjọ́ tí wọ́n máa bí mi, wọ́n náà bí mi níbi pé ìyá mi ń jẹ́lẹ́hà ni. Nígbà tí máa gbọ́njú, mo bá pẹ́lẹ́hà ni.
Nígbà tí àwọn ẹlẹ́yà wa ń hot gangba yẹn, there is no social media tán lè fi máa showcase ẹ̀há wọn. Bọ̀ ìgbà tọ́lọ́ ní kémi débi tèmi délé ni, tí mo dẹ̀ rí pé social media ló gbáyé kan lé ni, so èmi náà gbọ́dọ̀ máa celebrate ìyá mi. Mo ń celebrate ẹ̀ ní corner, àmọ́ tó bá fẹ́ ṣoore fún yàn, tó bá gbìyànjú àti ṣe káyé rí wọn ní support ẹ̀ lè yóò fi kí society mi àti ẹja ṣe fẹ́ tán kínní kan. Even Bible says, oore tí ọ̀tún bá ṣe, kó sì má ṣe mọ̀ sí.
Sì má mọ̀.
Tọ́tún bá ṣoore lásìkò yìí, Tó sí ó mọ̀, kò sí máa sọ pé ọ̀tún yìí olórí ibú ni, kò ṣe nǹkan kan o.
tó sí ó mọ̀.
So torí ẹ̀ ló fi gbọ́dọ̀ máa fi díẹ̀ díẹ̀ sí. So mo ń try láti celebrate ìyá mi. Bọ̀ àwọn kan wọ́n sọ di ẹ wáyé kíní kan bó ṣe rí ẹ, ó ṣe máa post ẹ. Even àwọn tán jẹ́ Muslim, wọ́n máa ń wá DM mi. Àwọn míì máa ń comment sí under page yẹn pé ẹ why, kí ni mo wá post ẹ fún? What's the meaning of all this? Kíní kan kíní kan. So ẹni tí ò lè rí lé tiẹ̀ ṣọ́, ẹ lọ wo gbogbo wọn, ilé wọn ò balance o. Ó lọ sí ọkùnrin mi, ìyàwó ẹ̀ ń gbé fọ̀nù fún ni o, ó dẹ̀ wá ń comment sí under page tèmi, wá ń complain. Ó lọ sí obìnrin mi, ọkọ ẹ̀ ti ọkọ ẹ̀ larí ẹ̀ mọ́ nǹkan, kò tó fowó oúnjẹ lẹ̀, kò rẹ́. Báwo ni ìgbésí ayé wọn ṣe máa rọrùn? Ìgbésí ayé onígbésí ayé ló wá sọ bẹ́lẹ̀dà ṣe dóhùn pé yóò máa sọ wa tí ó fi fàyè lẹ́nu. Òṣèré mi.
I know that you and Brother Ibrahim, Ibrahim Chatta, I know that you guys are kind of close. Kí ni relationship tó wà láàrin ẹ̀yin méjèèjì? Because you know the industry kind of know that you guys, ẹ máa ń ó máa ń ṣe bí àbúrò Brother Ibrahim. You understand? You guys are very, very close. Kí ni relationship tó wà láàrin ẹ̀yin méjèèjì?
Ibrahim is my brother and I call him a father. I can't say how much I love him. I can't. I too love him débi pé one day I said, bàbá mi, akọ́lọ́ máa fọ̀run kẹ́. Mo ní, ṣé mo wí pé kò sẹ́ni tó lè ṣe nǹkan kí n má bàjá fún yín. Àmọ́ tí Ibrahim bá ṣe mistake rape ẹlẹ́yà, mo lè forgive ẹ.
As in ẹlẹ́hà.
Fawallahi alladhi la ilaha ghayruhu. Kọ́lọ́ máa fọwọ́n kẹ́ bàbá mi bí tí mo love Ibrahim dé. Mo love ẹ gan, mo love ẹ gan. Ìjọ kan wá ń sọ̀rọ̀ pẹ̀lú brother mi olóhùn yọ, Ibrahim náà wà ń bẹ. Ibrahim olóhùn yọ wá ń sọ bó ṣe like Ibrahim tó mọ̀ ní àbí nǹkan ṣe ẹ. Ẹni tó yẹ pé tó bá rape ẹ, mo sọ́njọ́ ẹ ní ẹ̀yìn Vertical Hotel, mo ní ẹni tó yẹ pé tó bá rape ẹ lẹ́yà, máa forgive ẹ, kò sí nǹkan tí bàbá mi lè ṣe fún.
Ẹlẹ́hà mọ́ mi ẹ̀.
Ibrahim, for you to know how much I love him. Ibrahim is the only actor in the industry lẹ́yìn náà Saheed. Ẹ tí mo kọ́ ṣe fún ni mo fẹ́ sọ yìí. Mo fọ mọ́tò Ibrahim. Mo máa ń wọ bàtà fún bọ̀dá Ibrahim. Máa ń ṣe PA wọn. Kò sí àwọn ọ̀gá tí mi lè ṣe fún. Bọ̀ mi láǹfààní àti ṣe fún kankan ju bọ̀dá Ibrahim lọ.
Bọ̀dá Ibrahim.
Torí pé Ibrahim ni ọkàn mi balẹ̀ fún gbogbo nǹkan tí n bá fẹ́ ṣe fún, pé mi kì í rí bí pé mò ń ṣe nǹkan kan, máa ń rí bí ìgbà tí mò ń ṣe nǹkan dùnú ayé mi. Even there, tán bá pè mí fún iṣẹ́, tí Ibrahim bá fẹ́ lọ location, mo ready àti tẹ̀lé Ibrahim lọ location. Wàláì.
Tó bá ní location ti tiẹ̀, already àti forgo ìyẹn láti tẹ̀lé Bọ̀dá Ibrahim.
Kí nǹkan ṣe location jọ náà lọ, kí nǹkan sáà ti mọ̀ ṣe Ibrahim, because the love yẹn ti pọ̀ jù. Ó wá bá débi pé bẹ́ẹ̀ mi ṣe sọ̀rọ̀ gangan ni, because ẹ bá watch, torí pé Ibrahim ń ṣe àfà, Ibrahim kan máa sọ pé òun kì í ṣe àfà ni, irú àwa ìlà kì í ṣàfà, but tó pé Ibrahim sọ pé ó máa ń ṣe àfà, tó bá dẹ̀ fẹ́ ṣe role àfà, tó bá fẹ́ ṣe role àwọn nǹkan bẹ́ẹ̀, wàá sọ̀rọ̀ bí Ìlọrin ló máa fi lè dùn. So ó wá bá débi kan dé pé wọ́n máa ń sọ wípé èmi àti Ibrahim máa ń sọ̀rọ̀ bákan náà. Ní yí ẹ̀ kan, mo gbé kọ́ bọ̀dá Ibrahim pé ìyá Ahmed ń pè bọ̀dá Ibrahim, wọ́n ní, "Ah, bọ̀dá Ibrahim yìí lè ń sọ̀rọ̀." Mo ní, "Ah, èmi lèmi ń sọ̀rọ̀." Ní bọ̀dá Ibrahim ló ń sọ̀rọ̀. Ẹ̀gbọ́n bọ̀dá Ibrahim náà ti sọ rí pé ẹni yẹn ń sọ̀rọ̀ bí Ibrahim. So mo wá wò pé bóyá love yẹn ló jẹ́ kíkiní ẹ̀ pé tí ọkọ àti ìyàwó bá love ara wọn, ó máa wọ́n máa jọra wọn.
Ẹ máa jọra yín. Tó bá máa yá vocally, facially, tó bá máa yá physically.
Thank you. So bóyá love tí mo wá ní sí wọn ló wá jẹ́ kí kíní yẹn rí bẹ́ẹ̀, àbí bákan ṣá, torí wọ́n tún máa ń la àjọra, èmi ò dẹ̀ wọ́n bá ṣe jọ torí èmi gbẹ. So lẹ́yìn náà, padà Saheed. So èmi àti Saheed ni wọ́n á lè sọ pé àwa fẹ́ di five and six jù lé ní báyìí. Bẹ̀mí àti Ibrahim, torí pé ọ̀nà ti jìn síra wọn, dèmí náà ti wá busy. Some people tó bá ní, "Ah, Ibrahim kọ́ gangan ni," wàláhì mi tí wọ́n ti pẹ́ o. Ẹlòmíì mi ń lè sọ fún kan tó bá sọ pé kí ló ṣẹlẹ̀, wàláhì.
Still on Brother Ibrahim. Ibrahim Chatta majorly is one of those actors. Let me say Brother Ibrahim.
Is an actor in the industry with a very unique niche. Like, ó láwọn kankan táwọn tí Bùrọ̀dá Ibrahim ti ṣe ní industry fún àwọn èèyàn kan that when they talk about him, like for instance, there was a guy tó sọ fún mi níjọ́ kan pé ìjọ kan òun bímọ, òun fẹ́ ṣèkómọ, òun wá lọ bá Bùrọ̀dá Ibrahim, òun wá pé Bùrọ̀dá Ibrahim actually pé à ìkómọ tóun fẹ́ ṣe yìí, kọ́lọ́ má jẹ́ kí ojú ti òun ni o, pé Bùrọ̀dá Ibrahim. So Bùrọ̀dá Ibrahim máa kọ́ àwọn padà pé ok, èló ló need? Òun wá sọ pé iye báyìí lòun need. Wọ́n ní iye yẹn ló kù ní account Bọ̀dá Ibrahim gangan. Iye tẹ́ni yẹn sọ ló kù nínú account Bọ̀dá Ibrahim. Bọ̀dá Ibrahim dẹ̀ transfer gbogbo owó tó wà nínú account wọn yẹn fún ẹni yẹn. Kò dẹ̀ sí one dime nínú account wọn mọ́. As a matter of fact, bàtà tí wàá gbọ́ gist yẹn dé point kan, mo wá rí i pé ó wá ń wà synonymous, ó ń àwọn information yẹn ń sync, because àwọn tó wà pẹ̀lú Bọ̀dá Ibrahim ní moment tí kinní yẹn ṣẹlẹ̀, mo tún bá àwọn yẹn náà sọ̀rọ̀, àwọn yẹn náà sọ the same thing wípé àwọn wà lọ́dọ̀ Bọ̀dá Ibrahim ní Ìbàdàn, Ibrahim náà sì ń gbé ní bíi ológun ẹrù ẹ̀hẹ́n, pé as a matter of fact, Bọ̀dá Ibrahim send owó yẹn sẹ́ni yẹn, kò sówó táwọn àfi sebẹ̀ ní ọjọ́ yẹn. Mo wá pé báwo ni èèyàn ṣe máa wu àwọn irú ìwà bẹ́ẹ̀ yẹn tí ò kì í ṣe áńgẹ́lì Ọlọ́run?
Ibrahim ò kì í ṣe èèyàn.
How?
Máa ń sọ fún àwọn èèyàn pé Ibrahim ò kì í ṣe èèyàn and Ibrahim ò kì í ṣe actor.
Then who is he?
Àkàndá Ọlọ́run ni Ibrahim, àkàndá ẹlẹ́dàá mi ni. Nǹkan tó ní Ibrahim ṣe yẹn kéré. Ibrahim can give out a whole building, kó lọ máa wá ibi tó fẹ́ sùn, kó fún yàn.
Like kán ní ilé kan fún yàn báyìí?
Ó lè fún yàn.
Kán dẹ̀ wà homeless.
That is Ibrahim for you, for us. Kò sí nǹkan tí ó lè fi tọrọ. Ibrahim kó ku ok, Ibrahim tó bá yẹ pé owó iṣẹ́ kan wà tí ò fẹ́ gbà, tó rò pé àwọn yẹn kéré, ó máa rí dínkù òun, tẹ́nìkan bá sọ létí ẹ̀ ń bẹ̀ yẹn pé, "Ah, mo dẹ̀ wá nídìí nǹkan báyìí báyìí ni student, jẹ́ ká gba owó yẹn láti lè fi settle ẹni yẹn."
Kò kí n ṣe pé wọ́n fẹ́ gba owó yẹn kán ná fún
Kò gbowó yẹn sápò o, kò ń ṣe pé ẹ̀yàn ti róúnjẹ jẹ náà o. Àwa ẹ̀ṣẹ̀ lọ ṣiṣẹ́ yẹn fẹ́ni yẹn ní tí ò sówó ń bẹ̀. So torí pé ó kàn gbọ́ pé ẹni yẹn ń feel bad, àwa gba owó yẹn, á fi settle ẹ̀. Tí ò bá wá rówó yẹn gbà, á máa wá wábi tó ti fẹ́ yáwó Fún ẹni yẹn.
fún ẹni yẹn. Who does that?
Òun ló ń does that. I'm telling you why tí mo sọ pé Ibrahim kì í ṣe actor. Àwọn ẹ̀ máa ń bìlẹ̀ pé Ibrahim act, Ibrahim act níbo? Ibrahim gangan l'acting.
Oh, Ibrahim Chatta gangan ni acting táwọn èèyàn
Tí gbogbo wa wá act. Àgbákò èèyàn ni, kò ń ṣèyàn lásán.
Ní Ibrahim Chatta.
Ẹ mẹ́ta ni àwa táwa ní industry: actor, acting, actors. Actors làwọn tó kù. Ibrahim ní acting, èmi l'actor.
Kí wàá lè mi?
Lára àwọn actors.
Okay. Now I'm loving this conversation because I have told you guys, I said this conversation is here. It's gonna be more like a honest conversation, more like we are gisting. You get, because 220 is one of my closest buddies in the game. So recently, when I see you and them Jagaban, them Austin Emmanuel, I tell people, I say, "Ah, 220, 220 is mo rojú ẹ o."
You know.
You are one of the most honest persons I have ever mingled with in my life. You understand? For real, on the record. So there is something about you when it comes to Islamic Alpha character. There is a way you, once you are in that character, like you are in your zone, ó ti wà ní comfort zone. Ẹ̀mú dẹ̀ máa sọ fáwọn èèyàn tí wọ́n mọ̀ wọ́n, "Ah, ọba yìí kí ni kan mọ́ ni?" This guy is highly knowledgeable when it comes to Islamic knowledge. Yeah, kí n ló bẹ́ẹ̀. Báwo ló ṣe jẹ́? Ṣé o gbé Ìlọrin rí ni? For the people, àwọn èèyàn, fún àwọn èèyàn tí wọ́n mọ̀, ṣé o gbé Ìlọrin rí ni? Báwo ló ṣe ṣe? Then mo fẹ́ jẹ́ kí question yìí kó jẹ́ ìpele méjì.
Okay.
So I will throw the two, then the second one, then you answer the two in one bracket. Ìyẹn Islamic knowledge, how come, báwo ló ṣe ní that much that he doesn't, oh, kì í shake tó bá ń ṣe character yẹn? Then when you play a cultural character, tá bá lọ ya traditional film, when you play that kind of character, you always go to the extreme because you have an adequate knowledge of Yoruba language. How come? Because èmi mọ̀ ẹ́ dáadáa délédélé, mo mọ̀ pé ọmọ Mile 12 ní ẹ́.
Ibà.
Ẹ̀hẹ́n. So how come? Because mo mọ Mile 12 dáadáa, tí máa lọ sí Mile 12, máa bẹ́ẹ̀ Mile 12, mo mọ bó ṣe máa ń lọ. Mile 12, ọmọ tí ò bá gbọ́n, Mile 12 ló máa ti kọ́.
Nǹkan á ṣe.
Nǹkan á ṣe. So Mile 12 ò kì í ṣe ìlú táwọn ọmọ jẹ́jẹ́, àwọn ọmọ get inside wà. Mile 12 na ìlú táwọn ọmọ tó já, àwọn ọmọ gbòòrò, àwọn tó já tán lọ́pọlọ tán lẹ́nu ẹ̀, àwọn ló ń gbé Mile 12. Báwo ló ṣe, Did you get the knowledge?
Number one, Ọlọ́run kádàrá kan rán mi lọ lé kéwú. And níwọ̀nba mo mọ níwọ̀nba, níwọ̀nba.
Níwọ̀nba ni.
Níwọ̀nba ni. Àṣetọ́ni ló nímọ̀ jù, ó padà ṣàgbákò pẹ̀lú ẹ̀ náà ni. So níwọ̀nba, àmọ́ nǹkan ẹyọ kan ni pé gbogbo ohun tá a bá ń ṣe, kẹ́lẹ́dàá mi fi báríkà sí.
Àmín.
Ìwọ̀nba tí mo mọ̀ ẹ́, tó bá ní nǹkan lọ́wọ́, tó bá yẹ pé change ló ní lọ́wọ́, utilize ẹ̀ dáadáa. Then tí bá ti wà nù character yẹn, mo máa ń fẹ́ ṣe níṣe wípé báwo ni màá ṣe rí mark kan fílẹ̀ tí n bá kó bẹ́ẹ̀ táyé màá máa sọ. Àní táwọn òbí wa ní ká lọ kọ́ ni. So tán bá wá gbé dé bí ìgbà tán gbé ní téèyàn mọ̀ jẹ́ dé ni. Do you understand?
Yeah.
Torí ẹ̀ ń gbà mí tán bá sọ pé lágbájá ń ṣàfà, tàmẹ̀dó ń ṣàfà, làkàṣègbè ń ṣàfà, ìjọ kan ti ní àwọn kan tiẹ̀ màfà ṣe ju lágbájá kan lọ. Táwọn yẹn bá ní 221 ní èmi kọ́ o. Torí jọ tó bá ti ń jẹ́ kán máa sọ pé wọ́n ni, ẹlẹ́dàá lè sọ pé ò ní jẹ́ bẹ́ẹ̀ mọ́ o. Èmi ò dẹ̀ tí bẹ́ lọ́run rí láyé mi. Orí screen mo ti ń sọ ìfọwọ́lá ilẹ̀ dé láìláà gèrú mi ì tí bẹ́ lọ́run pé Ọlọ́run ò jẹ́ kí n blow gan. But the only thing tí máa ń sọ fọlọ́ ni pé tí tẹ́lẹ̀ mi ò fi gbà, jẹ́ kí n relevant. So that is it. So tó bá ti wá pé once they call you an actor, you have to give them what they want, because they will never call you because they like you. They will always call you because Do you understand?
They need you.
So ní ìgbogbo ìgbésí ayé mi tí mo ti wà ní industry, mi ìbẹ́ náà rí pé mo fẹ́ blow bí àwọn Ibrahim, bí àwọn ọdún, àwọn Saheed Balogun, àwọn Múyìwá Adémọ́lá, Aṣíwájú, gbogbo wọn, ẹ̀mí tí bẹ́ẹ̀ lọ́run rí bẹ́ẹ̀.
Adémọ́lá.
Mi ní mi fẹ́ dì wọn o, but the only thing tí máa ń bẹ́ lọ́run fún ni pé Ọlọ́run, mo fẹ́ relevant tí n fi jáde láyé, because ẹlòmíì máa wá wò pé, ah, kí làwọn yẹn ń ṣe, mo fẹ́ jù wọ́n lọ, mo fẹ́ ṣe kinní kan, wàá wá lọ, wàá padà. Gbogbo èèyàn kọ́ ló máa ní grace irun táwọn yẹn ní tán ti ń lò bọ̀ láti gbà yẹn. But ìwọ náà bẹ́ lọ́hùn kó wà ń bẹ̀ kán mọ́ gbàgbé ẹ̀, kó sì máa jẹ́yàn àtàtẹ́lẹ̀ mi ò fi gbà tó ra báwọn kan náà ń bẹ̀. So whenever tí n bá wà lórí set, because once they call you an actor, you have to do whatsoever tó máa fi rí pé, ah, actor ni, you give out the best. Do you understand?
Yeah.
Because tó o bá ti ṣe, wọ́n máa gbàgbé ẹ̀. They will never call you because they like you. They will always call you because they need you.
They need you.
And you will give them what they want. If you cannot give them what they want, they will abandon you.